Aláròye máa wí o.
Wàá ṣáǹsì làwọn eléyìí ń ṣe tí wọ́n fi mú wọn. Òwe Yorùbá kan tó sọ pé ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú àwọn afurasí ọ̀daràn méjì kan, John Lọ́fà, ẹni ọdún 29, àti ọ̀gbẹ́ni James Agbo, ẹni ọdún 37, táwọn méjèèjì jẹ́ ọmọ ìlú Makurdi nípínlẹ̀ Benue, ṣùgbọ́n tó jẹ́ iṣẹ́ fífi mọ́tò ja àwọn aráàlú lólè, ìyẹn one chance, ni wọ́n ti jingiri nínú ẹ̀. Aláròye gbọ́ pé ọjọ́ pẹ́ táwọn ọlọ́pàá agbègbè New Karu nípínlẹ̀ Nasarawa ti ń wá wọn, nítorí ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti pa lẹ́kún láwọn agbègbè kan níbẹ̀. Ṣùgbọ́n ọwọ́ tẹ̀ wọ́n lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹjọ ọdún yìí, lẹ́yìn tí wọ́n ja ìyáálé ilé kan lólè tí wọ́n sì tún tì í bọ́ sílẹ̀ nínú mọ́tò lórí eré. Àwọn aráàlú tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ni wọ́n sáré pe àwọn ọlọ́pàá sí àkíyèsí yìí, táwọn agbófinró sì bẹ̀rẹ̀ sí í lé wọn lọ. Ọwọ́ padà tẹ̀ wọ́n, wọ́n sì fọwọ́ òfin mú wọn jù sáhàámọ́ àwọn ọlọ́pàá. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, DSP Rahman Nansel, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí nílùú Láfíà tí í ṣe olú ìlú ìpínlẹ̀ wọn, sọ pé ṣe ni àwọn afurasí ọ̀daràn ọ̀hún tí ìyáálé ilé tí wọ́n jà lólè bọ́ sílẹ̀ láti inú mọ́tò tí ìyáálé ilé náà wà lẹ́yìn tí wọ́n ti gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tán. Ọpẹ́lọpẹ́ àwọn aráàlú tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ló pè wọ́n sí àkíyèsí ohun tó ń ṣẹlẹ̀. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé báyìí pé ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹjọ ọdún yìí làwọn afurasí ọ̀daràn méjì gbé mọ́tò kan jáde, mọ́tò ayọ́kẹ́lẹ́ Toyota Corolla kan tí nọ́mbà ìdánimọ̀ ẹ̀ jẹ́ MKD 77TF. Wọ́n fi ń kó èrò káàkiri àárín ìlú, ṣùgbọ́n àwọn aráàlú kò mọ̀ pé olè ni wọ́n ń fi mọ́tò náà já kiri o. Lásìkò náà ni wọ́n gbé ìyáálé ilé kan. Bó ṣe wọnú mọ́tò náà ni wọ́n ti gba gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ̀. Wọn kò sì ró lẹ́ẹ̀mejì tí wọ́n fi tì í bọ́ sílẹ̀ lórí eré nígbà tí wọ́n rìn síwájú díẹ̀. Àwọn kan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ni wọ́n tètè fọ̀rọ̀ náà tó wa létí. A sáré tẹ̀lé wọn, a rí wọn mú. Ọ̀dọ̀ wa ni wọ́n ti jẹ́wọ́ pé ó ti pẹ́ táwọn ti ń ṣiṣẹ́ láabi náà láàrin ìlú kọ́wọ́ tó tẹ àwọn o. Alukoro ní àwọn máa tó fojú gbogbo wọn balẹ̀ ẹjọ́, wọn yóò sì jìyà ohun tí wọ́n ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.